Iyì episode 8 rèé. Bí Mr. Oseni ṣe jáde láti ibi tí wọ́n ti fa ẹ̀jẹ̀ rẹ̀ tán, tó dé ibi tí ìyàwó rẹ̀ wà, ó rẹ́rìn músẹ́ sí i pẹ̀lú ayọ̀ nínú ọkàn rẹ̀ wípé, "Ah, wọ́n ti ẹ̀rí ẹ̀jẹ̀ tí ọmọ yìí yóò lò ní kíákíá lára mi." Ó lérò kíyàwó rẹ̀ náà rẹ́rìn músẹ́ padà sí i, ṣùgbọ́n ojú burúkú tí Mrs. Oseni fi gbé ọkọ rẹ̀ látòkè délẹ̀ àfi kó gbé e ṣubú. Mr. Oseni jókòó sí ẹ̀gbẹ́ ìyàwó rẹ̀, ó ní, "Aya mi." Adéwálé, ìyá Adédìméjì, kí ló ṣe ọ́? Ṣé o ò fẹ́ kí àwọn dókítà ó gba ẹ̀jẹ̀ lára mi kí ọmọ yìí bá lè yè ni? Ìyàwó rẹ̀ pòṣe ṣàràṣà. Ó ní, "Wò ó, Tọ́pẹ́ àbúrò mi ń bẹ ń bí, ìwọ náà sì ń bẹ ń bí. Mo ní láti máa lọ lé báyìí kí n lọ tọ́jú Adédìméjì mi nítorí àti jókòó síbi ìtìpẹ́." Ó dìde lójú ẹsẹ̀, ó pòṣe, ó sì lọ. Kàyéfì ni ìwà tí Mrs. Oseni hù yìí jẹ́ sí ọkọ rẹ̀. Ó ronú díẹ̀ sí i, ó ṣe é pé kó lọ lé, kó lọ dùbúlẹ̀ nítorí ẹ̀jẹ̀ tí wọ́n ṣẹ̀ fà lára rẹ̀, ṣùgbọ́n ó rántí wípé mi ò mọ tí yóò gbé kà mí láyà nílé. Lẹ́yìn bíi wákàtí kan àbọ̀ tí àwọn dókítà ti fi ní kó sinmi kí ó tó máa jáde lọ, Mr. Oseni kọrí lé ibi iṣẹ́ rẹ̀. Bó ṣe dé ibi iṣẹ́ rẹ̀, ó sinmi díẹ̀. Lẹ́yìn náà, ó mú fóònù pe ìyàwó rẹ̀, ó tún bẹ̀ lórí fóònù wípé kò tí ì yé mi sí o, ohun tó ń fa ìwà tó ń wù yìí. Nígbà tí a ò ní ọmọ pàápàá, a máa láyọ̀ ọkàn, a máa gbé ìgbésí ayé ìrọ̀rùn gẹ́gẹ́ bí lọ́kọláya. Ó ṣe wá jẹ́ àsìkò tí ọmọ wa dé ní wàhálà wa pọ̀ báyìí? Kódà n ò mọnú rẹ mọ́. Dákun aya mi, ohun tó bá fẹ́ ni kò sọ. Bí Mrs. Oseni ṣe gbọ́ gbólóhùn ohun tó bá fẹ́ ni kò sọ, ó ní, "Wò ó, ohun tí mo fẹ́ náà ni wípé ọmọ iṣẹ́ o ní láti mú un kúrò nínú ilé yìí. O ò mú kúrò nínú ilé yìí, kò lè sísinmi o." Ah ah. Àsìkò tí Mr. Oseni gbọ́ gbólóhùn yìí ló wá sọ fún ìyàwó rẹ̀ wípé ṣé kò sí nǹkan míì bẹ́ẹ̀? Ọmọ kékeré tí ò tí ì pọmọ ọdún 7, tí ò tí ì pọmọ ọdún 6 pàápàá ló wá ń bá ṣe wàhálà báyìí. Kò sì mọ ipa tí ọmọ yìí kó o nígbà tó wù ẹ́ kó máa gbọ́mọ jó. Òun mà ló kọ́kọ́ gbé gẹ́gẹ́ bí ọmọ. Kí ló wá dé tó wá di àríyálé kọ̀yàwó? Mrs. Oseni dá ọkọ rẹ̀ lóhùn wípé gbogbo ètò ìsọ yẹn, orin lásán òun ló ń kọ. Ó ti yé mi báyìí ìdí tó o fi fẹ́ kí ọmọ yìí ṣáà wà lákàtà rẹ̀ gangan. Ó yé mi ju bó ṣe rò lọ o. Ṣe bí ẹ̀jẹ̀ yín ti papọ̀? Ogún tó sìn ẹ̀yìn rẹ̀ àti ẹsẹ̀ rẹ̀ rí ń ta. Èmi ń jókòó díẹ̀ nílé o. Sórí ilé báyìí ní àpótí yóò jókòó dèdí. Ó sì pa fóònù lẹ́yìn náà. Àwọn ọ̀rọ̀ àti ìwà àti ìṣesí tí Mrs. Oseni gbé wọ̀ lórí fóònù yìí jẹ́ kàyéfì ńlá fún ọkọ rẹ̀. Ó wò wípé ṣé màá lè padà wálé báyìí? Báwo mo ṣe fẹ́ ṣàlàyé fún ìyàwó mi wípé kò sóhun tó burú kí ẹ̀jẹ̀ ẹni téèyàn mọ̀ rí kó papọ̀ mọ́ tí èèyàn, àbí kí ni ohun tó ń rò gan-an? Orí kí lohun tó ń rò, kí lohun tó ń rò ni Mr. Oseni wà títí kò mọ ìgbà tí aago 5 lù. Ó gbéra, ó dilé, ó kíyàwó rẹ̀, ó ṣe bí ẹni tí ò tiẹ̀ gbọ́ nǹkan kan tó sọ lórí fóònù. Ó ní, "Aya mi, kí ló ṣe? Ebi ń pa mí." Ìyàwó rẹ̀ wò títí, ó dìde ní pálọ̀ níbi tó jókòó sí ní yàrá ìgbafẹ́, ó wo yàrá rẹ̀ lọ, ó sì tilẹ̀kùn lẹ́yìn. Gbogbo bí Mr. Oseni ṣe ń ronú ohun tó lè máa ṣe ìyàwó rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí náà ló rántí pé ọmọ òun bẹ nílé ìwòsàn. Ó dé ilé ìdáná, rí i wípé àwọn ọbẹ̀ tí ń bẹ ń bẹ pàápàá ó tutù níbi imú ajá. Eléyìí fi túmọ̀ sí wípé ìyàwó òun ò tiẹ̀ tí ì gbóúnjẹ lọ fún àbúrò rẹ̀ Tọ́pẹ́ àti ọmọ òun tí ń bẹ nílé ìwòsàn. Ó kan ilẹ̀kùn yàrá tí Mrs. Oseni wà, ó ní, "Aya mi, dákun, bó o bá tiẹ̀ fún mi lóúnjẹ, ṣé o ti gbóúnjẹ lọ fún ọmọ rẹ nílé ìwòsàn àtàbúrò rẹ?" Mrs. Oseni fi ìkanra dáhùn, ó ní, "So ọmọ tí mò ń fún lọ́mú lọ́wọ́, ìyá Dédìméjì tèmi nìkan ṣoṣo, òun lọmọ tí mo bí o. Ṣó orí Adéwálé tiẹ̀ yẹn, ṣé bó o ti ní kó máa fi orúkọ rẹ̀ pè ọ́? Nígbà tèmi ní kó máa pè mí ní ìyá Adédìméjì, ní bàbá Adéwálé òun nìkan máa pè ọ́. Ohun tó o fi sọ bẹ́ẹ̀, ìdí tó o fi sọ bẹ́ẹ̀, ó ti ń padà yé mi báyìí. Òkú tó o sin, àwa ti gbọ́ nípa rẹ̀ o. Gbogbo èyí tó fi ń sọ̀rọ̀ kò sílẹ̀kùn yín sílẹ̀ o, ó tilẹ̀kùn pa lẹ́yìn ni. Ha, ọkọ rẹ̀ ní ó dáa, mo mọ ohun tó ń ṣe ọ́, àròkàn ní ń ṣe ọ́ o. Dákun, gbà mí láyè kí n sáré lọ padà sílé ìwòsàn, mo ní láti lọ wọ́ oúnjẹ rà fún àwọn ọmọ yìí." Gbogbo bí ọkọ rẹ̀ ṣe ń sọ̀rọ̀, Mrs. Oseni ò dún pẹ́kẹ́ o. Ọkọ rẹ̀ jáde láì jẹun láì sinmi, ó tún lọ wá oúnjẹ rà fún Tọ́pẹ́ àbúrò ìyàwó rẹ̀ àti ọmọ tí ń bẹ nílé ìwòsàn. Ọjọ́ yìí gan-an, Mr. Oseni sọ fún àbúrò ìyàwó rẹ̀ yìí pé dákun, máa padà sílé, tó bá ti di ní ọ̀la èmi á máa bọ̀ nílé, ìwà wá bí, torí láti àárọ̀ ló ti wọ̀ pẹ̀lú ọmọ yìí. Ọmọ yìí ní kò burú, ó sì padà sílé. Nígbà tó di àárọ̀ ọjọ́ kejì, Mr. Oseni pe àbúrò ìyàwó rẹ̀ yìí pé dákun, máa bọ̀ nílé ìwòsàn pẹ̀lú aṣọ àti ògì àti àwọn nǹkan kan tí Adéwálé lè jẹ kí èmi náà lè fi wálé láti wá wẹ̀. Ó ń gbọ́ lábẹ́lẹ̀.
Tí Mrs. Oseni ń sọ fún àbúrò rẹ̀ wípé tó bá bí ẹ̀dá kúrò nínú ilé, tó bá yẹ kó òun ló mú ẹ wá sẹ́kọ̀ọ́ àbí èmi ni mo mú ẹ wá sẹ́kọ̀ọ́, kúrò nínú ilé. Gbólóhùn yóò tún yé Mr. Oseni. Ó pẹ̀lú wàhálà wo rèé? Lẹ́yìn gbólóhùn tó gbọ́ lábẹ́lẹ̀ lórí fóònù yìí, ó pe Tọ́pẹ́, àbúrò ìyàwó rẹ̀, títí títí, ṣùgbọ́n ọmọ náà gbé fóònù. Mr. Oseni mú fóònù, ó pe arábìnrin kan tí ń bẹ nínú ilé wọn, ìyẹn arábìnrin tó sáré lọ pé Mr. Oseni níbi iṣẹ́ ní ọjọ́ sí nígbà tí ìyàwó rẹ̀ Mrs. Oseni ṣubú. Ó pe arábìnrin náà lórí fóònù pé dákun, ìyá Ṣìbòkè, nítorí ibo ni arábìnrin náà ṣe. Ó ní dákun, bá mi wá sílé ìwòsàn. Arábìnrin náà lóun ṣe ń kó lé ni. Ó ní ṣáà bá mi wá sílé ìwòsàn kí n yára fi wálé. Báyìí ni arábìnrin ṣe sáré pìrìpìrì padà lọ sílé ìwòsàn. Ṣe bóun tárábìnrin rò nínú ọkọ rẹ̀ ni wípé ọmọ tí ń bẹ lọ́wọ́ ìyàwó rẹ̀ lè ṣeé ṣe kó má jẹ́ kó tètè wá kó ró nǹkan míì. Mr. Oseni padà délé. Nígbà tí ìyàwó rẹ̀ rí, inú bí wípé àà á jẹ́ wípé ẹnìkan ti bá dúró ti ọmọ nílé ìwòsàn náà. Kò bí ìyàwó rẹ̀ wípé kí ló dé tó oníkàbúrò rẹ̀ máa wá. Ó ṣà ń ká àwọn ọ̀rọ̀ ìmọ̀ra kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Mr. Oseni lò ọ̀sẹ̀ kan ní ilé ìwòsàn. Lẹ́yìn ọ̀sẹ̀ kan nílé ìwòsàn, àwọn dókítà sọ fún Mr. Oseni wípé ọmọ tí wọ́n máa yọ̀ǹda ẹ̀, kí wọ́n gbìyànjú àti yí àwọn oúnjẹ tó ń jẹ padà, kí wọ́n ṣe bẹ́ẹ̀ fún oṣù kan láti lè mọ ohun tó ń fà á tí ẹ̀jẹ̀ rẹ̀ fi ń kéré lára rẹ̀ àti ohun tó ń fà á tí àwọn ìṣòro ara rẹ̀ kọ̀ déédéé fi ń paná pi. Mr. Oseni rò títí pé kí ni òun lè ṣe. Ṣebí ìyá rẹ̀ ti jáde láyé, bàbá rẹ̀ pàápàá ti jáde láyé, ó sì ní ẹnìkan tó jẹ́ wípé àbúrò ìyá rẹ̀ ni. Àárín òun àti àbúrò ìyá rẹ̀ yìí sì dáa púpọ̀. Àwọn ọmọ ìyá yìí náà ti dàgbà, kì í ṣe pé wọ́n lówó rẹpẹtẹ lọ́wọ́, ṣùgbọ́n Mr. Oseni máa ń fi owó àti oúnjẹ ránṣẹ́ sí màmá yìí. Mr. Oseni rò nínú ọkàn rẹ̀ wípé bóyá kóun ní kí ọmọ yìí lọ dúró lọ́dọ̀ ìyá yìí. Ẹ̀rù tún bà á wípé ìyá yìí ti dàgbà, àìsàn sángun sángun tá à ń ṣe ìyá yìí, ó ṣeé ṣe kó má lè tọ́jú ọmọ yìí. Ó tún rò wípé bóyá kóun dá padà sí ilé àwọn ẹni tí ò ní ìyá, kó bá òun máa tọ́jú rẹ̀, wípé fún ìdí kan kó bá òun tọ́jú rẹ̀. Ó tún gbèrò wípé àbí kóun lọ fi ọmọ yìí sí ilé ẹ̀kọ́ tó máa ń gbé bẹ́ẹ̀ tá à ń pè ní hostel. Ó tún wò wípé ọjọ́ orí ọmọ yìí kéré. Orí ìrònú yìí ni Mr. Oseni wà tó fi bú sígbé lójijì ní ilé ìwòsàn. Ẹkún tó sùn yìí ni ìyá kan gbọ́. Ìyá yìí òun ni ẹni tó jẹ́ wípé nígbà tí Mrs. Oseni bímọ tó pè é lọ́jọ́ náà lọ́hùn tó bá a sọ̀rọ̀. Ìyá yìí súnmọ́ bíi wíńdò, ó rí i wípé géńdé ọlọ́run kan sunkún àsunsínú. Ó lọ síbi ẹnu ọ̀nà, ó kanlẹ̀kùn kókókó. Ó sọ láti ẹnu ọ̀nà wípé a fẹ́ gbá yàrá ní ṣe ká wọlé. Bí Mr. Oseni ṣe ṣàkíyèsí wípé ohùn màmá yìí ni, ló bá fi tinútinú sọ wípé ẹ máa wọlé bọ̀, bí ìgbà tó jẹ́ wípé ó ní ohun tó fẹ́ sọ nínú rẹ̀ síta. Màmá náà wọlé, ó kí ọkọ mi, ó ṣe wọn ọjọ́ o, ò ní dààmú o, kò tọ́jú ọmọ yìí o, má fi ọmọ yìí sílẹ̀ o, di ọmọ yìí mú ṣinṣin o, má jẹ́ kó jìnnà sí ẹ o, má jẹ́ kó jìnnà sí ẹ o, ibi tó o bá wà ní kọ́mọ yìí máa wà o, kò tọ́jú ẹ o. Ohun tí Mr. Oseni ní nínú láti sọ, kódà kò lè sọ mọ́. Ṣe bí ó fẹ́ sọ fún ìyá yìí wípé ẹ dákun, ìyá mi ti kú, bàbá mi ti kú, wọ́n sì ń dà mí ní láàmú lọ́kàn, bóyá ẹ lè gbà mí lámọ̀ràn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ìyá yìí wá sọ láì jẹ́ pé ó gbọ́ nǹkan kan lẹ́nu Mr. Oseni ò tiẹ̀ jẹ́ kó mọ ohun tó lè sọ mọ́. Ìyá yìí ti gbálẹ̀ tán, ǹjẹ́ kó bọ́ síta? Mr. Oseni sọ̀rọ̀, ó ní màmá, ẹ dákun, ṣé mo lè gbà yín ní ìṣẹ́jú kan? Ah, màmá náà ní àwọn ẹ̀rọ tí mo ń wo gbogbo ohun tá à ń ṣe ń bẹ káàkiri, mi ìgbọ́dọ̀ pẹ́ ní tó bọ́ta nínú ibi tí mo ti ń gbálẹ̀ yìí, òun mo ṣe sílẹ̀kùn yàrá yìí lẹ̀ ṣe rí ẹ̀rọ tí ń bẹ lọ́kàn bẹ́ẹ̀ ń wò bí mo ṣe ń gbálẹ̀. Màmá náà ní ń máa gbálẹ̀ yàrá yìí lọ, gbogbo ohun tí ẹ bá fẹ́ sọ ẹ mọ́ sọ báyìí báyìí, màá máa dáhùn, ṣùgbọ́n orí ilẹ̀ tí mò ń gbá náà ni màá wà. Báyìí nìyá yìí ṣe bẹ̀rẹ̀ sí ní fi ìgbálẹ̀ ọwọ́ rẹ̀ mọ́ gbá ibi tó ti gbá tẹ́lẹ̀ tí ń tún gbá náà ni Mr. Oseni bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó ní màmá, ẹ dákun, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ wípé kọ́mọ yìí má jìnnà sí mi, kọ́mọ má jìnnà sí mi, ṣé kò sí? Màmá náà ní bó ṣe rí lára mi ni mo ṣe sọ̀hún, mo lè má lè ṣe àlàyé mi lásìkò yìí, ṣùgbọ́n tálàyé mi bá tún wá, nọ́mbà mi ń bẹ lọ́wọ́ rẹ, nọ́mbà rẹ sì ń bẹ lọ́wọ́ mi, ń pè ọ́. Ṣùgbọ́n ohun tó mú mi lẹ́mìí tí ń ta mí lára, tí ń gbé fúkẹ́fúkẹ́ lẹ́mìí mi náà ni wípé ọmọ yìí ò gbúdọ̀ jìnnà sí ọ, ọmọ yìí ò gbúdọ̀ jìnnà sí ọ, ọmọ yìí ò gbúdọ̀ jìnnà sí ọ. Mr. Oseni ní ẹ ṣeun màmá. Màmá náà lọ. Kò pẹ́, àwọn dókítà wá yẹ ọmọ yìí wò, wọ́n ní ó ti lè lọ́ọ́ lé báyìí. Mr. Oseni ronú títí títí tí wọ́n sọ fún Mr. Oseni pé aago 5 ọjọ́ náà ni owó rẹ̀ tó san nílé ìwòsàn náà yóò tán, kó lè wípé òun kúrò nínú ilé ìwòsàn títí aago 5 ìrọ̀lẹ́. Ó wo aago, ó rí pé aago 4 ti lọ, kò mọ ohun tó lè ṣe. Ńgbà aago 5 kù ìṣẹ́jú 5, ó pe ọkọ̀ tẹ́gísí, wọ́n gbé òun àti ọmọ rẹ̀, ó di ṣọ́ọ̀bù rẹ̀. Bọ́kọ̀ náà sì ń lọ lójú pópónà ní ronú. Ní kété tí Mr. Oseni dé ṣọ́ọ̀bù rẹ̀, Ó ra oúnjẹ oríṣiríṣi tí àwọn dókítà ní kí ọmọ yìí máa jẹ fún òun náà jẹun yìí ń wojú ọmọ ọmọ òun ṣe ń wojú rẹ̀ náà ní rẹ́rìn. Arábìnrin kan tó ti ra ọjà lọ́wọ́ Mr. Oseni tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́ kó tó di pé wọ́n ti rí ọmọ yìí ní ṣọ́ọ̀bù Mr. Oseni wọlé wá, ó rí ọmọ náà níbi tó ti ń jẹun, ó rí bó ṣe rẹ́rìn, ó rí tọ́rọ̀ ẹ̀kẹ́ rẹ̀, ó rí èjì ẹnu rẹ̀, ó ní, "À, customer mi, apẹ́ kó tó jẹun ò ní jẹ́bàjẹ́ o. Ẹ́ àmọ̀ pé ẹpẹ́ tó bímọ, ẹ wá kúkú bíra yín kalẹ̀ pátá lọ́mọ ìwà jọ yín àjọpa báyìí." Mr. Oseni rẹ́rìn sínú, ó sọ sínú ọkàn rẹ̀ wípé arábìnrin ni ẹni bí ẹni kẹẹ̀ẹ́dógún tí wọ́n ń sọ wípé ọmọ ìjọ òun àjọpa. Ó wá rò ó, ó ń ronú lọ́wọ́ náà ni arábìnrin náà ní, "À, ó ga." Lẹ́sẹ̀kẹsẹ̀ tó lọ wo aago rí pé aago 6 ti ń lọ lù. Ha! Ó wá wò nínú ọkàn rẹ̀ wípé ṣé kìí ṣe jíjọ tí ọmọ ìjọ òun ó pẹ̀lú ohun tíyàwó òun fi ń bínú rẹ̀? Bí ọmọ yìí ṣe jọ òun gẹ́lẹ́ náà ni Adédìméjì náà ṣe jọ òun. Ọ̀rọ̀ náà yé Mr. Oseni mọ́. Kí ni Mr. Oseni ṣe lẹ́yìn tí aago 6 lù? Ṣé ó lọ́ọ́ lé ni àbí ó wá gbígbà pẹ̀lú ọmọ yìí? Ẹ tẹ̀síwájú sí episode 9 ìtàn yẹn. Ẹ wá dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa comment, ẹ bá wa like, ẹ bá wa share. Ẹ dákun, comment yín yẹn máa ń wú wa lórí. Bẹ́ẹ̀ ṣe ń like máa ń jẹ́ kí inú wa dùn, bẹ́ẹ̀ ṣe ń bá wa share máa ń jẹ́ ká fẹ́ tẹra mọ́ṣẹ́. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ bá wa comment, ẹ bá wa like. Ẹ ṣé, ọ̀rọ̀ yín ò ní dojúrú.